Àṣàkáṣà apá kejì. Ẹ káàbọ̀ sí Ọmọ́wùnmí TV. Kí á tó tẹ̀síwájú, ẹ má gbàgbé láti bá mi like fídíò yìí, kí ẹ dẹ̀ má gbàgbé láti bá mi subscribe sínú channel yìí, Ọmọ́wùnmí TV. Sinimá tuntun tí a pe àkọlé rẹ̀ ní Àṣàkáṣà apá kejì. Nínú sinimá yìí, a rí wípé ó ní àwọn ọ̀rẹ́ mẹ́rin tí a mọ̀ sí Aishat, Demilade, Bọ́lá, Bímbọ́. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí fẹ́ràn ọkùnrin púpọ̀ débi wípé wọ́n jọ máa ń pín ọkùnrin kan mọ́ra wọn lọ́wọ́. Nínú ẹ̀ náà ni a ti rí wípé Aishat ti sọ wípé kò wu òun kí òun bímọ láyé, kí ó dẹ̀ wu òun kí òun jẹ́ ìyàwó ilé ọkùnrin kankan nítorí wípé bàbá òun ní owó lọ́wọ́. Aishat jẹ́ obìnrin kan tí ó ní ìgbéraga, tí ìgbéraga wọ̀ ní ẹ̀wù tó jẹ́ pé kò sí ẹnikẹ́ni tí ó jọ Aishat lójú, tí àwọn ọ̀rẹ́ rẹ̀ náà ò sì lè bá a sọ̀rọ̀ sí ìwà ìtorí wípé ìwà kan náà ni gbogbo wọn jọ ń wù. Sinimá yìí jẹ́ sinimá tí ó kọ́ èèyàn lọ́gbọ́n púpọ̀. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti bá mi subscribe sínú channel yìí kí ẹ lè mọ̀ bí ó ṣe ń lọ nípa sinimá tuntun tí ó ń bọ̀ lọ́nà. Ọmọ́wùmí TV, Ọmọ́wùmí kì í yín o.